Iṣẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá, ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Lórí ilẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run.
Kò sí tuntun mọ́.
Àní lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá, ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín gan, èmi àtọkọ mi. Nǹkan rere báwo ni tọ́nu lè wà o. Lágbára Ọlọ́run, ayọ̀ la máa máa bára wa ṣe. Àwọn tó ti lọ, Ọlọ́run ní ṣe láṣemọ fún wọn. Àwọn tá àdẹ tí lọ báyìí, lágbára Ọlọ́run, gbogbo wa la máa lọ. Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Thank you.
I really appreciate it.
Wow.
Yeah.
My love.
Alágbára Ọlọ́run, àmà fún Àsọkalẹ̀ àǹfààní.
Àmín, àmín.
Thank you very much. Ẹ ṣé gan. Káàdì yá yẹn kẹ́ má jẹ́ kó pẹ́. Amen, ọ̀rẹ́. Amen. Amen. Ẹ ṣé dáre. Yeah. Ah, in fact, everything change pátápátá ọ̀rẹ́. Yeah. Ọ̀rẹ́. O ṣeun. Ṣùgbọ́n nǹkan tí èmi rò rè, ṣé o mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé àjọṣe kékeré ládùúgbò tí wọ́n bá tún gbọ́ pé a ti padà dé, àní fi sílẹ̀.
Alhaji Ramoni Kẹ́míyẹ, o ti ń dà mí láàmú ju iye tó ní nǹkan ló máa ta ni mo sọ fún ẹ.
Hello, sir.
Mi ò lè ṣe.
Daddy. Ẹ rà sir.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta,
Ẹ ra dáadé.
Ẹ kújọ́ mẹ́ta, sir. Ẹ má sọ pé ẹ mọ̀ mi mọ́, daddy. Ẹ jẹ́ kí n mọ̀ yín. Ẹ ti rí báyìí. Ẹ tí mọ̀ mí. Ok, èmi Ṣọlá ló dé síwájú yín o. Ṣọlá ọmọ ẹ̀gbọ́n yín.
Ṣọlá, Amẹ́ríkà, ọmọ ẹ̀gbọ́n mi. Ṣọlá! Omi Ṣọlá! Omi Ṣọlá sà! Báwo ni?
Ṣé dáadáa la bá yín? Bẹ́ẹ̀ni.
Báwo ni?
Ṣé dáadáa la bá yín, sà?
Jẹ́ òlòdé.
Àná ni mo dé, sà.
Àná, àyà òde wa sọ fún mi kó bọ̀.
Ìyànjú sí abúlé lónìí.
Thank you very much. Olúṣọlá.
Ẹ mo tún fẹ́ sáré dé ọ̀dọ̀ màmá ti lé náà, sà. So ó jẹ́ ẹ̀gbọ́n ni mo ń lọ fún ṣe rí yín ni pé ah, ẹ̀mí sáré yọjú sí i. Ṣé ilé lẹ́yìn náà lọ àbí?
Èmi náà máa tó bá lè kó mi báyìí.
Ẹ lọ lé.
Mo lọ lé nìyẹn.
Wọ́n sáré ṣe báyìí náà kí ni sọ máa padà bá yín lè tí wọ́n kò lọ́dọ̀ màmá.
Ẹ má bínú sà, ẹ bá mi gbélé ìdání.
Èlò ilé 50,000.
50,000 round, ẹ má bínú sà. Bẹ́ẹ̀ ni sà, ẹ bá mi bọ́ di mú.
Ṣọlá mi o!
Yes sà, mo ń bọ̀ sà. Màá bá yín.
Ìyá mi, ẹ wá kí n ṣe lálejò.
Ẹ ẹ sà.
Ẹ̀gbọ́n mi tí mo sọ, ó wà ní Amẹ́ríkà tí mo sọ òun ni.
Ẹ á dáa fún ẹ, Ọlọ́run á ṣọ́ ẹ o.
Nǹkan pọ̀ dà ilé ìjowó, mo ń sọ fún ẹ pé èèyàn ti lọ látọ̀dún 12 sẹ́yìn, ó dé, ó ń fún èmi àbúrò bàbá ẹ̀ ní 50,000 naira. Ṣówó tèmi nìyẹn, ṣówó mo ní ṣówó tèmi lélẹ́yìí tó bá jẹ́. Èèyàn ní owó gbá wa ó àwọn èèyàn ṣe ó lè wò ó ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, torí nǹkan máa tó máa gbà mẹ́ ọdún 12 50,000. Ah! Kàbírù láyé kálọ́mọ mi, Kàbírù náà wà láyé mi, kó lọ ìlú òyìnbó látọdún 12, ṣé ohun tó máa wá fún mi Ṣọlá ọ̀dà àmójúgbọ́ èmi gbà bẹ́ẹ̀.
Lórí máa já ìtàn gangan ni o. Èsà ó kàn náà wẹ̀ wá èmi àdìo ni o. Èmi já ìtàn ni. Yóò ṣe pé bí
Sanusi. Sanusi. Ah, má sọ pé ó mọ̀ mi o. Ó rántí èmi mọ́ Sanusi. Ní Ẹlẹ́kọ̀ọ́ primary school. Ah, Sanusi, confirm.
Ẹ ṣe tí ó fi last mi ni.
Tí Fílọ́sì bá wò. Ṣọlá ní ìjáde ṣé òun lajú ẹ ni.
Ṣọlí bá. Ṣọlí báyìí. Ṣọlí
Ọkọ baby, sorry, sorry.
Ṣọlí báyìí.
Báwo everything? Sanusi confirm ni. Ah, ó ti fi gbogbo wa sílẹ̀. Ìgbà táwa ní primary school náà bó ṣe yàpá sáré o. Ó dẹ̀ gbàgbé pé àtìgbà náà mo ti sọ fún ẹ pé ẹ jẹ́ káyé ṣe bí ọmọ oko. Oko ní gbogbo wa wá. Àwọn èèyàn máa rí wa bí ara oko, ara oko, ara oko yìí wá wá nínà. Ó yẹ kó ti fìyẹn lẹ̀, ó ti dàgbà, ṣe bí irùngbọ̀n rèé.
Ilé ìfẹ́ máa yẹ ìṣẹ́ mi lójú public. Gbọ́ kẹ́rẹ́ wá ibo lọ́lọ́ tánìkan ò lọ rí ọlọ́ọ̀lú òyìnbó. Mo ẹ ṣe kí bá kiri o, èmi ló ń jẹ̀jẹ̀ lójú fún ṣọ́ọ̀bù àtàn ṣé lójú kú ni. Bó o ṣe kówó ìfún mi.
Padà kí ni problem ẹ?
Bó o ṣe ní bá gbẹ́ mo kó
Sanusi, gbogbo ètò ìjọba ṣe ń lọ sórí ẹ̀.
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá, tí mo ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá, ìfọ́.
Báyẹn máa bá tiẹ̀ jẹ́ ni ìwọ olórí burúkú.
Sọlá ìfọ́mù mọ́lẹ̀ ilẹ̀ àkọ́kọ́ yẹrí.
Ọmọ yìí ti mad.
Ilẹ̀ bámu ni o, má jà kó délẹ̀ ọmọ àlè. Olórí.
Ìwà ní fi ọmọ, ìní fi ọmọ.
Ọ̀rẹ́ mi tiẹ̀ ni mo ní kí wá ní. Wá.
Kí ni gbogbo jàtijàti yẹn? Ṣé mo torí tiẹ̀ wá síbí ni?
Ṣọlá, nǹkan tó fà yóò ní ìdí ẹ̀ wọ́n.
Torí tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ̀yìn wá jẹ́ kí wèrè mọ̀ kó ń ṣe ló máa rò pé nǹkan tó ń ṣe right ni.
Má blame ẹni ìgbà tó yẹ pé bí ṣe jọ ṣeré tẹ́lẹ̀ ni.
Ta ló ń bá ṣeré?
Bí ṣe jọ máa ń ṣe lábúlé tẹ́lẹ̀ nìyẹn, baby.
Idiot ni ìyẹn irú yẹn fẹ́.
Ah, èpè ò ní mú ẹ lórúkọ Jésù, èpè ò ní jà ẹ́.
Àwọn ṣe kí
Wọ́n ní màá yẹn ṣépè fún wọn.
Ó ṣépè fún ọkọ àǹtí mi àtàǹtí mi. Ṣé pé ọjọ́ kan náà fi kú wọ́n sí? Ẹni ní omi o! Ọlọ́run! Ṣé pé wọ́n ṣe ń pààyàn lélẹ́yìí? Ṣé kí mi ní rí àǹtí mi mọ́? Ọlọ́run lè dá. Ọkọ mi, èpè sùn lọ. Àwọn èèyàn ṣépè lọ bí ilẹ̀ bí ẹni. Ṣé tó yẹ pé àǹtí mi ti mọ̀ ni? Wọ́n ti jókòó sí ìlú òyìnbó tó wà pẹ̀lú ọkọ wọn kó má wá sílé. Ẹ wá wálé tán, ẹ̀yin ẹ lọ kí fámìlì kan. Ìwọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn sìn. Àánú àǹtí mi máa ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àánú wọn ṣe mí gan ni o.
You see, kò sẹ́ni tí ò like ẹbí, ṣùgbọ́n nǹkan tí èèyàn máa ń rò pọ̀, ṣùgbọ́n àwọn tá a jọ dàgbà á pọ̀. Ẹlòmíì tó bá débẹ̀ tó tiẹ̀ wà láyé, àwọn òbí wa ọ̀gá, báwo ni ayé tiẹ̀ ṣe dáa ju tiẹ̀ lọ́yìn láti bẹ̀rẹ̀ èèyàn lè ní problem. So àwọn nǹkan tí mi ṣe ń sá nìyẹn.
Ọkọ mi ò lè understand. Èèyàn tó bá débẹ̀ báyìí tó mójú débẹ̀ ló lè ròyìn.
Wọ́n ṣe mí. Ọkọ mi, kí ló ti wá rí jẹ?
Yàrá mo ṣẹ̀ṣẹ̀ dára sórí nọ́ọ̀sì ní kitchen bá mi wò gate.
Ìgbà tí mo bá sí náà ló máa wọ kitchen.
Of course.
Ó dà wọ́n bẹ́ẹ̀ yanjú ètò kù ṣòtò.
Ẹ̀yin ti jẹun lọ́rùn.
Oúnjẹ kẹ. Tí èèyàn lè jẹun ní ń bèrè oúnjẹ.
Tí ìtọ́ ni.
Wo ọkọ mi ò understand nǹkan tó ṣẹlẹ̀. Mọ̀ mi jáde.
Mo ti sílẹ̀
Oh my God.
ọ̀rọ̀ àdìmú ni.
Oh my God.
Ọmọ mi wà àmójútó gbogbo wọn, àmójútó gbogbo wọn. Lágbára Ọlọ́run, ẹnì sí wàhálà. Ọ̀fọ̀ bẹ gbàtẹ wúrẹ́, ọ̀fọ̀ bẹ gbàtà gùtàn. Lágbára Ọlọ́run, kẹ́lẹ́ má padà nínú lẹ́yìn eré àti ṣe máa pẹ̀lú Ọlọ́run ẹnì sí wàhálà, ẹnì fẹ́ wúde àìbọ́ ti yàrá ìyàbọ̀ tọmọ lágbára Ọlọ́run. Ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn, ẹ wá, ó yẹ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Nfọlọ́sọ yín, ẹnì fẹ́ wúde o, nfọlọ́sọ yín, nfọlọ́sọ yín.
The doctor.
Congratulations.
Ẹ ṣe gan.
In fact, it was a smooth delivery.
Ìyá
Wọn ò yọ wá lẹ́nu rárá rárá rárá.
ẹ sọ bẹ́ẹ̀, mo kò tí ẹ gbọ́dọ̀ fún wà lánàá lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan wà tó rú mi lójú, dókítà. Ṣé mo ìyàwó mi lè mi mọ bí kò ẹ̀ ti tó. Bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi pé ọmọ ẹyọ kan ló bí ẹ̀yìn ọ̀gá. Àbẹ́yọ kan sì wà ńlọ́run tí ẹ ò tí mọ́ ẹ̀sìn kò jẹ́ méjì.
Ẹyọ kan ló bí, ṣùgbọ́n ó tóbi dáadáa.
Ẹ dẹ̀ ní kó jọ mí dáadáa.
Ọmọ ìjọ yìí lórúkọ ẹ̀.
Now, mo fẹ́ rí ìyàwó mi àtọmọ.
Àwùjọ pẹ̀ ṣùgbọ́n tó bá ti ṣe tán pẹ̀lú wọn, ẹ máa wọlé, ẹ máa rí wọn.
Doctor, how far? Mr. Bankole, we tried our best nínú I lose ọmọ yẹn.
Ah.
Ah! Bóyá àwọn ṣe àwọn alágbo ọmọ yìí wọ́n máa ń ṣẹlẹ̀ bá.
Sọ́ọ̀rì, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bóyá ìyàwó wọn kò lọ bí alágbo ọmọ yìí.
Lẹ́nu sọ̀rọ̀, ṣé mi lọ bí alágbó ọmọ?
Ó dùn mí fún yín. Má lè ṣe o.
Ẹ̀kọ́ ló lẹ́nu sọ̀rọ̀.
Kò ní lè tiwa.
Ṣé kí lọ sọ̀rọ̀ sọ sí ibẹ̀ náà ló máa sá sí. Thank you. Hello. Hello, mami. Ẹ ra mà. Àlàáfíà ni mo wà mà. Bẹ́ẹ̀ ni mà, ara mi ti wà ókè mà. Ẹ mami, ẹ ó dàn fún òun náà wà mí. Yes, ma.
Ẹ̀lú àná mi, ẹgbẹ̀rún wa, ìyá mi àná mi, ẹgbẹ̀rún wa ṣe wà òkè. Bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀rọ ni yẹn lẹ́nu máa gbówó nǹkan mi, ẹ̀rọ ẹ̀rọ ló bá dé, ó bí kìíní obìnrin, ó bí kejì obìnrin, ọwọ́ ẹ̀rọ ni mà ó wà. Ok, ẹ ń bọ̀ wálé, ẹ bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀.
Ẹ mami. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Ẹ mami, ẹ má gbàgbé àgbo yẹn o, tọ́mọ mi àti tìtẹ̀mí náà. Ẹ máa wá lọ́la. Kò sí wàhálà mà. Màmá expect yín máa ṣẹ́ gbọ́. Ó dà mami, ẹ ṣeun gan, ẹ kú àdúró tì. Ẹ ṣeun. Baby, ìgbà wo ló ní mọ́mì máa wá?
Yeah, that reminds me. Ẹ ní ìjẹta tí mo kúrò bẹ̀rẹ̀ mo yín jáde ní ẹnu ìdúrà àwọn ọmọ ó ní màmí ti dùn jù. Wọ́n ní yé, wọ́n lé léyìí o, bẹ́ẹ̀ tí ẹ̀bí kan tẹ́ẹ̀pì mi sí eléyìí mò ń bọ̀ wá lọ́bẹ̀ sí ní parí òun ni ẹ máa wọlé. Ètò ọkọ̀ wọn pọ̀ kí ló ń sá. Wá wọ́n kò tó fọ́ ni Àgbo tó wá sọ yìí sí ká lè ṣe bóyá mo ṣe ti máa bá wa ṣàgbo tẹ́lẹ̀ olórúkọ ẹ ìlú tó bí ẹ. Bá ní kí wọ́n lọ ṣe àgbo wa. I'm telling you, àgbo gangan, àgbo àbí àgbo gangan ni iṣẹ́ tí wọ́n ṣe lọ́bàdà táwọn parents tí wọ́n ń ṣe. Wọ́n ní kan yẹn ló dáa jù, yẹn ló wà mú. Ìdílé wọn máa fọ́ bí kò lè lọ máa gbọ́.
Èmi kọ́ pé pàtẹ́lá. Mama àgbo
Wọ́n máa gbé wa.
Bàbá bébì, ìyá bébì ẹ̀fẹ́jọ́ lẹ̀ wà lọ́jọ́ ra.
nìyẹn.
Màá ní kí màá mi gbé àgbo yẹn wá pẹ̀lú bóyá bá mi pa ẹ̀. Wọ́n máa gbé wá.
Ọkọ mi yóò lè pa mí pẹ̀lẹ́.
Níṣẹ́ lè nà. Mo rò kankan ni. Mo wò pé nínú wa ọjọ́ mẹ́rin ló kù sí. Mo wá fẹ́ wò pé ìgbà tá a fẹ́ ṣàkókò àwọn èèyàn pẹ̀rẹ̀ǹtì wa nísìnyí gẹ́gẹ́ bí ètò fẹ́ mo bọ̀ báyìí sí. Mo mọ̀ pé màá fẹ́ situation kan máa wá tó yẹ kó máa káwọ́ bọ̀dọ̀. Ó tiẹ̀ lè yé wò, ó lè má yé àwọn tó jẹ́ family tiẹ̀. Wọ́n á wò pé kí n kàn send owó sí wọn ìyá ìyá bí 150.
Èyí tó sọ yẹn tó ọ̀rẹ́ mi, ó wà òkè lọ́wọ́ mi. Èmi á rò pé bóyá kó pa ojú ẹ̀ dà kó fún wọn ní sọ̀rọ̀ ìyẹn kọ́.
Ok, so àwọn náà máa fi fún
Ẹ fún ìgbà wọn máa wọ mọ́tò sí lóòótọ́.
àti àwọn aráàlú náà àwọn wà pẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́.
Ọ̀gá, ìyá wa, ẹ kú ọwọ́ lómi. Ẹ máa ń ṣe ni.
Nísìnyí, èmi àti àwọn ti complete. Nǹkan tèmi àti ẹjọ́ sọ tẹ́lẹ̀ ò ti change lẹ́yìn ìgbà tí mo rí ìyàwó 150 yẹn tẹ́lẹ̀ ti di 200,000 sí. Yàtọ̀ sówó mọ́tò tó máa fi wọn. Gbọ́ mi kò gbọ́ mi dáadáa. Ibi tó ń lọ yìí, tó bá ti bọ́lẹ̀ ní gáràjì tí mọ́tò ti máa já ẹlẹ́ gbọ̀ngàn bẹ̀rẹ̀ tí máa gbé báyìí sọ pé òun lọ sí agboolé àgbọ̀ngbọ̀n lọ́dọ̀ ìyá aládìrẹ máa ń pọ̀pùlà.
N bá ti bọ́lẹ̀ padà, n gbé mọ̀ lọ agboolé àgbọ̀gbọ̀n lọ́dọ̀ aládìrẹ, n kò lè gbàgbé.
So mo máa kó 200,000 fún ẹ, máa fún yàtọ̀ sí owó mọ́tò tí máa fún ẹ. Irú ìmúra wo ló mú?
Ẹ mọ̀ pé kí n bá dé bẹ̀rẹ̀ ọ gbọ́dọ̀ rí lára mi pé ọ̀tá ọmọ inú o, iṣẹ́ kó mọ́ra o, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ cooperate.
Ó ní ó máa ṣe o.
Èmi cooperate ni.
Ibi tó rò pé òun lọ ìlú, ó kọ́ ló rò pé òun lọ ìlú ló ń lọ.
Bí ìbẹ̀rẹ̀ ti dàgbà kò sí wàhálà àti mọ̀.
Wọ́n múra báyìí lọ́wọ́ sì máa mọ̀ pé ordinary gate man ni ẹ.
Ẹ máa lọ gbé fúlà kejì.
Bẹ́tà eléyìí tó máa wọ orí ẹ̀ tó máa rí má tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sìn tó máa jẹ́ kí n mọ̀.
Kò sí wàhálà. Ẹ ayé kọ́ńdú kó tó lọ. Ṣe nọ́mà tó bá ti dánwò. Tí bá pè ìyá ọkọ mi tó bá sọ pé wàhálà sí àwọn ẹni àwọn, mo máa lé ẹ̀ dànù ló kú mọ̀ mí, èmi ò gbádùn.
Irú ẹ̀ kò tẹ̀ lè ṣẹlẹ̀ nígbà ìgbé ìjẹ tán, ó lè ṣẹlẹ̀.
No, condition kan wà tá a ti lè máa gbé tó bá ti dọ̀hùn kàn ní kó pè mí kó dẹ̀ gbé fún màmí kó bá wọn sọ̀rọ̀ kó wá bẹ̀rẹ̀ pé ṣé kò misbehave.
Tó bá ti dánwò kó jẹ́ kí n mọ̀ ṣó ti gbọ́.
Ẹ jẹ́ kó máa fi yẹ̀wò káàdì mi yẹn. Jẹ́ pé káàdì tèmi máa ń gbé.
All right then.
Okay, dear, go take care. Hello, ọ̀rẹ́ mi. Ọmọtọ́lá ní o ṣeun, mo dúpẹ́ okú ìdìde ọ̀rẹ́ mi. Ṣé ti délé? Lágbára Ọlọ́run, èmi náà á bẹ̀ ṣe nǹkan tó dáa, ohun rere rere la máa bára wa ṣe lágbára Ọlọ́run. O ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì wọ́n náà. O ṣé, o ṣeun gan. God bless you. Màá tún pè ẹ́ ṣùgbọ́n bá mi kọ́kọ́ ẹ o. O ṣé gan jẹ. Thank you.
Tọ́lá ní kọ́ nìyẹn. Mi ò mo fẹ́ kí ni aṣọ òmùkọ́ ọmọ yẹn try ṣá láti jẹ ta ó lè ṣe lórí try gan.
O ṣàkíyèsí pé mi ò kà sí látàná. Jọ, tí ó bá sí ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi tí wọ́n bò mí lọ́jọ́ yẹn ni, báwo ni ibẹ̀ yẹn máa ṣe rí? Tẹ́mi bá díyàn tẹ́ pé ó kó ẹbí ẹ̀ dànù tí mi ò rẹ́bí kankan tó máa súnmọ́ mi, ṣé mi pẹ̀lú ẹnìkan lájọ máa jọ ṣe némi? Sọ fún mi o, wo ó ti ń sú mi o. Tí ìyá bá ṣe ẹbí sí, àbí táwọn ẹbí yẹn tó ẹ pé wọ́n ní nǹkan kan ṣe tí wọ́n tiẹ̀ lè yọjú, ṣé wọ́n jẹ́ pé ọjọ́ ẹ̀yẹ mi, ọjọ́ némi tẹ́mi ń ṣe nǹkan ẹ̀yẹ ni wọ́n ní wá? Ó ti ń sú mi o, ó ti ń sú mi, òun wọ́n sọ fún ẹ̀yẹ o.
Fisáyọ̀mí tó bá ń bá mi sọ̀rọ̀ even kí ló máa bí ẹ ọ̀pọ̀lọpọ̀ bá máa fi sùúrù sí èmi náà máa lálàyé tí máa ṣe fún àpẹẹrẹ ẹ̀sìn ohun tó sọ lẹ́sìn kò rí bẹ́ẹ̀ ó là ń ṣe patí ń bí páwọn èèyàn náà wá bó ẹlẹ́ fáìn bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọ ìlú ni wọ́n má gbàgbé. Èmi ò ṣe ọmọ ìlú yìí, ọmọ bá dá ni mí. Wá wo ọba dá síbí bó ṣe jìnnà síra wọn sí. So definitely àbá ti ṣe patí àwọn èèyàn tiẹ̀ wọ́n láti pọ̀ ju tèmi lọ. But all the same yẹn wà ní kí n má rí nǹkan tó ń try láti sọ. Kò sí ní sèfún ìyá tó bí mi nígbà tí mo ṣe ní ìyá láyé àti má sì bí.
Àtàngọ̀dọ̀ ojú ẹ̀ ni mo ṣe pè wọ́n, á pè wọ́n náà. Mo tún rọ̀yàn sí wọn. Wọ́n wá promise pé àwọn máa wá. Ṣùgbọ́n látànà mo decide láti má pè wọ́n torí pé wọn ò pè mí. Wọn ò sọ dísì táwọn fi wá fún mi. Bọ̀ pẹ̀lú tó sọ ẹ̀ torí pé mo fẹ́ dùn ẹnu, mi lè fẹ́ wàhálà fún ẹ. Máa wá pè wọ́n sìn. Torí tí ẹni mo ṣe máa pè wọ́n o, Fisáyọ̀mí. Máa pè wọ́n, máa tún wá fi sí speaker, mo máa gbọ́. Màá wá jẹ́ kó bá wọn sọ̀rọ̀ fún ẹ pé ìyàwó mi ń bínú o.
Ó bẹ́tà, ó pè wọ́n torí kí ló dé? Ó ti sú mi.
Jòkó náà, dòmí nínú nígbà.
Kí ni gbogbo yẹn? Kí ló ṣẹlẹ̀?
Gbà ara lẹ̀.
Kí ló dé? Àjọ o, mo fẹ́ràn àwọn tó nìyẹn.
Ó máa bá wọn sọ̀rọ̀ fún ara ẹni o. Ọ̀sẹ̀ méjì ń gbé mi lọ́wọ́. Ọkọ̀ mi máa ń tètè kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ ti wá gbogbo contact.
Wáìpù kí ni?
I'm telling you.
Olúwadùn mi nù. Kí ló ń sọ wáìpù fóònù dájú?
Filẹ̀ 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 ẹ lọ filẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi èmi ni mo jẹ̀bi. Wọ́n máa wò ní èmi adáhùn sí ìbéèrè tó béèrè kọ̀ fún mi ní few minutes. Mo bọ̀ má sọ mo gbọ́.
Mo fẹ́ rí àtúnṣe o. Mo fẹ́ rí àwọn tó ní ẹ o.
Àní má wọlé.
Á kí ló dé gan-an? Ẹ̀rọ ṣe máa fẹ́yàn láti ẹbí ọdún mélòó tí ò ní mẹ́yẹ tó ṣú. Ó ti ń sú èmi o. Ó ti ń sú mi. Téèyàn bá sún yàn ògiri tó bá yẹn máa dúdú padà lọ́jọ́ kan, ó ti sú mi. Ẹ sọ ₦400. Ẹ káàsán bẹ́ẹ̀ o. Ta ló wà lé o? Ẹ káàsán o.
Mọ́mì, ẹ káàsán máa mọ́mì.
Ẹ sọ ò ká nìyẹn.
Èmi ni mà, ẹ káàsán máa.
Ah, Adéọlá, pẹ̀lú ọkọ mi.
Yes. Mọ́mì lọ́nà àwọn béèrè yẹn ládìí.
Èmi ni ìyàwó yín mà.
Kò yé mi.
Èmi ni ìyàwó Dẹ̀yìndé mà. Dẹ̀yìndé Àkànjí. Ẹ ra mà. Àwọn ọmọ yìí ni àwọn ọmọ méjèèjì náà mà.
Àwọn ọmọ Dẹ̀yìndé ni.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ
Dẹ̀yìndé bímọ.
Bàbá ọkọ mi.
Ah, ìyá Dẹ̀yìndé, ó jàre.
Ẹ kú kalẹ̀ sà. Bàbá ọkọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó ti ṣẹlẹ̀ o. Ẹ wò ó tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé? Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o. Ọlọ́run má jẹ́ kú báyìí o.
Ṣé fara wo fọkàn balẹ̀?
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí Túndé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi. Mo níyàwó mi báwo ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé. Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Ó dà o. Eléyìí ṣe tá à ń pariwo sí o. Kó dẹ̀ ṣe téèyàn ń jáyà sí. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin òun jẹ́ kó mọ́lú o.
Kú kalẹ̀ o.
Aya mi ṣàlàáfíà ni, ṣé dáadáa lẹ dé? How are you? Ṣàlàáfíà ni. Kí lorúkọ tiẹ̀? Dùn mí nínú, Olúwadùn wà nínú. Orúkọ tiẹ̀ ńkọ́?
Fọlákẹ́mi.
Fọlákẹ́mi. Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí, á lọ́wọ́ rí lẹ́yìn. Tó bá ti rí ojú òun tó rójú ìyá yìí Dẹ̀yìndé lórí yẹn, Ọlọ́run á wò yẹn, Ọlọ́run á dá yín sí. Ọkọ ẹ̀ náà ńkọ́?
Àwọn náà máa tó jọ ìwà ní ọ̀la sá.
Ọ̀la náà máa dé, láyọ̀ ló máa dé. Á bá wa láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. Ṣé o sì?
Ìdùnnú ṣubú lu ayọ̀ ni.
Ìdùnnú ṣubú láyọ̀, ayọ̀ náà la máa máa rí, àní rí bànújẹ́, ayọ̀ la máa máa rí. Èmi ní àbúrò bàbá ẹ o, bàbá ọkọ ẹ ló dúró yìí. Ẹ fọkàn balẹ̀ o, ilé lẹ wà, jíjẹ mímu, mo jẹ́rìí ìyá yín. Mo jẹ́rìí ìyá yín, ìyá yín á ṣètò gbogbo ẹ̀. Ẹ ti gbọ́? Ẹ lẹ̀, ẹ ṣeun. Ṣé wọ́n lálejò wọ́dà wà náà wà náà. Kí ló ṣe ẹ́? Ṣé bí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tó wá pè mí lé? Mo ní kó má bara jẹ́. Ó mọ̀ pé ọmọdé ìfẹ́ ṣe é láàánú ni. Tí o bá fẹ́ ṣe é láàánú á ti lọ ráúráú. Ọ̀rọ̀ tí kò ṣe bẹ́ẹ̀ rí tó lọ tá àgbúrò ẹ̀ mọ́. Tó o bá dẹ̀ fẹ́ kó ṣe é láàánú mọ́ kó dá gbogbo ọ̀rọ̀. Wo má rí púpọ̀ ojú mi o. Wọlé lọ kó dárayá pẹ̀lú wọn.
Bí ọmọ yẹn tó bá ṣeré kó.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun. Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀?
Ìyá Fọlákẹ́ mi, ṣúgà ló bu wá fún rẹpẹtẹ báyìí.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ o.
Ṣúgà báyìí. Bàbá ọkọ mi.
Ẹ ṣàlàáfíà ni. Ṣé dáadáa lẹ Àwọn rí àgbà o.
Ẹ bá mi rí.
Ṣé dáadáa lẹ jí? Àwọn ọmọ yẹn kọ́?
Ah, all is well.
Wọ́n sùn lọ. Very good. Pẹ̀lẹ́. Ṣó dẹ̀ kúrò ọkọ ẹ̀?
Ah, Daddy, mo pè Dẹ̀yìndé títí láti àná, fóònù ẹ̀ lọ. Mo tún ṣe jí láti àárọ̀ yìí, mo sì pè kó tún lọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ sá.
Nọ́mbà ẹ̀ ò lọ. Ó lè jẹ́ network.
Ó dànù sá.
Ẹ sórí mo rí ẹ ní ẹ̀mí obìnrin tó dáa tán kọ́ nílé. Mo dẹ̀ rí àrídájú pé o nífẹ̀ẹ́ ọmọ wa. Òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún ẹ. Sórí ọkọ ẹ ò lè wá bí ìsìn. Ọkọ ẹ ò lè wá bí. Ìtìjú ò lè jẹ́ kó wá. Ntọ́kọ ẹ ṣe ó balẹ̀ jẹ́ ó gbọ̀nà jẹ́ ni. Wọ́n ní tó ìbò bá máa lọ aṣọ àga. Ọkọ ẹ ṣu ó ṣúra lé ni kó tó lọ. Ó dojú tì wá. Àìjẹ́ nǹkan kan ládùúgbò mọ́ pàápàá nínú ìlú. Ó sá lọ ni. Bẹ́ẹ̀ ni. Dẹ̀yìndé sá lọ ni. Ilẹ̀ tó jẹ́ ti gbogbo mọ̀lẹ́bí pátápátá lọ́kọ ẹ̀ gbé tà ló sá lọ. Ilẹ̀ tó worth 12 billion. Oh yes. Ah! Wọ́n wá ti àwọn èèyàn mọ́lé lọ rẹpẹtẹ. Wọ́n ti ìyá yìí mọ́lé. Ìyá yìí sick. Ọlọ́run ló yọ. Ojú wa tì wá ládùúgbò. Ṣérù yẹn ló máa wálé? Kò lè wálé. Ó tàn ẹ́ sọ́nà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó tàn ẹ́ sọ́nà ni. Ọkọ ò lè wálé tó ṣe ò dáa rárá àti rárá. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, ó ṣeé ṣe kó o má sọ nǹkan kan. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, àgbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni.
Daddy, Dẹ̀yìndé dẹ̀ ṣe nǹkan tó tó yìí, kò sọ fún mi, kò lánàá ẹ̀ sọ fún mi rí. Mo wá ń bẹ̀ yín, ẹ̀yin pẹ̀lú mummy ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo wá ń bẹ̀bẹ̀ on behalf of Dẹ̀yìndé fún ààrẹ pé kẹ́ jọ̀ọ́, ẹ dáríjì gbogbo nǹkan tó bá ṣe fún yín. Mo dẹ̀ tó wá assure yín wípé gbogbo nǹkan tí n bá lè ṣe ní kápá mi, mo máa ń make sure wípé Dẹ̀yìndé ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú daddy àti mummy, ẹ jọ̀ọ́.
Èwo ni mo rò tí mi ò ríro? Ṣé tẹ̀sí tọ́kọ ẹ fi mí ṣe ni? Láàárín ẹbí ọkọ mi, àbí táàrin ìlú yìí? Ẹ́ mo fẹ́ gbọ́. Ṣé o rí àná tí bàbá ọkọ mi lọ? Wọ́n ní kí n tẹ̀lé àwọn, kí n sin àwọn jáde ni. Ṣé náà lọ fà mí létí ẹ̀yìn? Bẹ́ẹ̀ ni, ṣé náà lọ bẹ̀ mí pé kí n jọ kí n má kanra mọ́ ẹ. Tán ní kí n gbẹ tọwọ́ tẹsẹ̀. Pé torí pé kì í ṣe wọ́n tàbá àwọn ọmọ ló ṣẹ̀ mí. Torí ọmọ orí ẹ̀ tán ní, wọ́n mọ̀ wípé mo lè bẹ̀ ṣe ọkọ ẹ wò lára ẹ̀. Òótọ́ ló gbọ́ yẹn. So ṣé orí tó bá retí pọ́kọ ẹ bọ̀ bí irọ́ ni o, kò ní wá. Ó ti balẹ̀ jẹ́. Àdúrà ojú wo ló fẹ́ fi wò mí? Ẹ̀ tó bá fojú rí mi, kí ni tó fẹ́ sọ náà?
Ẹ mummy, daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí Dẹ̀yìndé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ó bá sọ̀rọ̀ níbi tí èèyàn ti ń gbọ́rọ̀, èèyàn kì í sọ lẹ́nu. Ní tó mú èmi tínú èmi fi dùn ni pé ó sì rántí ilé. Ó ti yẹ ẹ́ sìn kó bá sọ̀rọ̀ dídé dídé dídé.
Èmi lọ́rọ̀ tèmi fẹ́ bá sọ o, èmi ní tèmi o. Torí ṣé ibo ni mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, kí ni mo fẹ́ rò? Ṣé tẹ̀sí tó fi mí ṣe?
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Hey, hello, sweetie. How are you?
Kò sí.
What's up? What's up? Kí ló ṣẹlẹ̀? Yorùbá ló sọ pé òní kan ló ṣe.
Dẹ̀yìndé, jọ kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ní ìgbà ẹ̀ tí mi ò sanwó fún ẹ? Kí ni nǹkan tó pamọ́ tó ṣókùnkùn tí ò fẹ́ tọ́ ìmọ́lẹ̀ sí fún mi?
Kò sí nǹkan kan tí mo máa fi àfi nǹkan tó wà nínú ẹ̀.
Kí ló tí o padà wá sọ́dọ̀ mọ́ sí ẹ? Ẹ́ ó dá ojú ti ẹbí, ó dójú tara, ó dójú ti ìyá ẹ̀ fúnra wọn. Débi wípé wọ́n fi ọlọ́pàá mú yẹ wọ́n lọ mú wọn sátìmọ́lé. Dẹ́yìndé, Ilẹ̀ ẹbí tó tà ń kọ́.
Inú mi dùn pé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ wá hide fún mi. Mo lè má sọ fún ẹ mo ti gbọ́ yẹn. Wọ́n nǹkan tó fà lélẹ̀, ìdílé àti ìdílé tá a ti bí mi, inú mi dùn pé wọ́n náà ti débẹ̀. Àlówó. Wọ́n mi ò dọ́là bẹ́ẹ̀ láti lè fún. Mo wá rí àwọn ilẹ̀ yẹn bẹ̀ yẹn, mo kọ̀ wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo lè ta. Va nígbà tí mo ta tán, mo sá kúrò nílùú yẹn pé àwọn sọ fún ẹ rí. So wọ́n jẹ́ ìlẹ̀ náà fi ṣe business, mo fi di nǹkan tí mo dà lónìí. Ṣùgbọ́n mo ti ní lọ́kàn pé anytime tí bá ti wà okay, mo máa fún wọn ní owó wọn padà. Ṣé you understand? So kì í ṣe pé bí ẹ̀mí náà kan ya ọmọ kan mo láti live life mi.
Tẹ́mídé, jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí o bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba tó dá ẹ, tó fẹ́ rí ìyọ́nú èmi fúnra mi tí mo jẹ́ ìyàwó ẹ̀, tó wá fẹ́ mọ pàpàǹbarì ẹ̀, tó fẹ́ rí ìyọ́nú ìyá tó bí ẹ ní ọmọ, wá bó ṣe máa dá owó yẹn padà. If not, máa jáde kúrò nínú ilé fún ẹ.
Ẹ ò possible, má ṣe bẹ́ẹ̀. Ah ah. Mo bá ló yẹ kí o jẹ́ kí tiẹ̀ mọ̀ bọ̀ mo understand kí ló ń try láti sọ. Jẹ́ kí n promise ẹ. Anytime tí wọ́n bá ti ní ìdókòwò yẹn, èló ni wọ́n pè é?
Bó ṣe ń sọ̀rọ̀ mbẹ́ lọ́jọ́ yẹn tí o tiẹ̀ yé mi bùbọ̀ bọ̀ èyí tó ta sí mi lẹ́sìn bẹ̀ ni wọ́n sọ pé bóyá 10, 12 million naira.
Ó yẹ kí ilẹ̀ yẹn ti wọ́ tó bẹ́ẹ̀ yẹn lóòótọ́, because ó ti pẹ́. Alright, ìyẹn ò ṣe problem. Anytime tí wọ́n bá ti fẹ́ gba owó wọn, ìwọ náà ni mo máa fi wọ́n sí. I'm telling you. Fún mo promise ẹ, tí n bá ti sort ara mi out, màá arrange owó yẹn. Ìwọ náà ni máa kó fún kó lè mọ̀ pé ìwọ náà ló máa bá mi kó fún. Ìyẹn ńkọ́?
Ta ló ń sọ pé
Ṣé ìbínú?
Rárá mà.
kinní kan?
Ẹ wo sample lélẹ̀. Gíní la fi di eléyìí o.
Ilé ìjà, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe kó dà báyìí. Mo fẹ́ kẹ́ ẹ fi gíní yẹn ṣe mẹ́sàn-án. Kí léèsì jẹ́ 11, kí gbogbo ẹ̀ wá jẹ́ 20. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣiṣẹ́ yẹn kó dà dáadáa. Torí mo ti ròyìn fún àwọn ọ̀rẹ́ mi nípa iṣẹ́ yín.
Kò sí problem. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ilé yín, ó wà pa gan. Ẹ bá mi ṣe kó dà dáadáa o.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ní kí pattern ẹ̀, oríṣi pattern kan náà ni kì í ṣe sí.
Oríṣiríṣi ní kẹ́ ẹ ṣe sílẹ̀.
Fine ma, ẹ ra ma o. Ṣé wàá pa mà? Ẹ báwo làlàáfíà yín mà? Ẹ wò mọ́ mi, ẹ bá mi tọ́jú ara yín o. Ẹ wò pé ìlera lògùn ọrọ̀, ẹ bá mi tọ́jú ara yín o.
Daddy yín ńkọ́?
Àwọn náà wà níbí.
Ṣé o lè gbé fóònù fún wọn? Mo fẹ́ bá sọ̀rọ̀.
Sweetheart.
Ẹ̀gẹ́ kò easy.
Mọ́mí kò sọ̀rọ̀.
Ẹ̀gẹ́ o.
Mọ́mí, yes ma, ó wà lórí call ma.
Ṣé
Tó bá ṣe tán máa ní kó pè yín. Ó máa pè yín padà, màmá sọ fún sí ma.
Kò sí problem. Tó bá ṣe tán, bá mi sọ fún un. Torí mo ní ọ̀rọ̀ tá à ń sọ lọ lánàá lórí fóònù pé a parí ẹ̀ tó fi lóun receive call mi tó wọlé. Bí mo dẹ̀ retí ẹ̀ kó máa pè mí padà títí tí mo fi gbàgbé sùn lọ. Kò sọ fún pé kó pè mí ká lè parí nǹkan tá à ń sọ lórí fóònù.
Padà màmá sọ fún sí ma. Ẹ̀gbọ́n, kẹ́ take care ara yín mà o.
Máa tọ́jú ara mi, kẹ́yìn náà tọ́jú ara yín. Àlàáfíà ni mo wà. Ó ṣe my dear.
Ó dàbọ̀ ma, yes ma.
Ọlọ́run, Ọlọ́run ọlá. Ọ̀rẹ́ ẹ̀ ṣe.
Baby, màmá náà pè é sí, wọ́n ní pé the last time tí àwọn ń bẹ̀ sọ̀rọ̀ pé fóònù cut.
Yep.
Àwọn dẹ̀ expect pé kò pa àwọn padà ò pé àwọn kí ló ṣẹlẹ̀?
Yọ, mo ti gbàgbé, mo mọ̀ pé mo ti gbàgbé, máa pè wọ́n, máa pè wọ́n.
Ẹ̀ tó bá ti lẹ́sìn bí kò pè wọ́n o.
No, wa jẹ́ kí n jẹun tán náà.
Ẹ̀sùn wa lọ yá mo ti sẹ́ẹ̀tì.
Mo mọ̀ pé màámi ò sọ̀rọ̀ díẹ̀, máa sọ̀rọ̀, máa pọ̀ ní jẹ́ kí n jẹun tán. Alpha.
Wọ́n lọ jẹ́ oúnjẹ rẹ̀. Make sure kó o má gbàgbé o.
Jẹ́ kí n jẹun tán, tí bá ti jẹun tán.
Yẹn sáré lọ gbé àwọn abọ́ yẹn lókun.
All right, all right. Ẹ̀yin kọ́ ẹ̀ fún mi.
No, mo gbọ́dọ̀ ká
Come on.
Ẹ jọ̀ọ́ èló ni owó mi?
Madam, ẹ má worry, ẹ wá máa lọ. Tí bá ti calculate iye tí gbogbo yín jẹ́, màá pè yín láti jẹ́ kí gbogbo wọn bá mi. Àmọ́ ẹ kàn fọkànbalẹ̀ pé màá ṣiṣẹ́ tó dáa.
Mi ṣe dáadáa o. Ìlú òyìnbó ló ń lọ o. Mo fẹ́ kó yàtọ̀ sí gbogbo aṣọ tó ń kó wá fún wọn lọ́hùn. Mo ti ròyìn gan-an. Ó dà wọ́n.
Mami, mami, ṣé yìí lè fẹ́ lọ pọn mi ni?
Bàbá mi kò lọ.
Màámi. Ṣẹ́rí tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run náà sì ń jẹ́ ọ̀run, wọn máa ṣe tẹ̀lé.
Ṣé wo tó ti ṣe wàhálà lọ látàárọ̀ tó jẹ́ pé wá bá ṣe máa jẹ lọ, ṣé wọn náà ló tún máa lọ pọn mi? Irọ́ jẹ́ ń lọ pọ́n.
Màámi.
Fisáyọ̀mí, ìlérí tí mo ṣe fún màámi lọ́dún náà, ó ṣì wà lọ́kàn mi, mi ò gbàgbé. Mo dẹ̀ ní lọ́kàn pé nígbàkigbà ni mo máa ṣe fún wọn. Ṣùgbọ́n nígbà míì kádàrá a máa ṣe òun àti sábàbí wọn máa takora wọn. Ìgbà míì sábàbí àti kádàrá wọn àti wájú ṣiṣẹ́ papọ̀. Ó yé Ọlọ́run bí tèmi mi ṣe rí. Ṣe yẹn sọ nísìnyí ẹ̀yà check ₦25 million
₦25 million.
Wọ́n lọ sílé wa láàárọ̀ ọ̀la, wọ́n á lọ mú fún màmí. Ilé ní kò gbà. Ìlérí tí mo ṣe fún wọn òun lélẹ̀. Ní báyìí mo ti parí pẹ̀lú wọn. Mi ò jẹ́ ẹnikẹ́ni lówó mọ́. Bá sọ bẹ́ẹ̀ fún wọn. Anybody ló lè ká ṣe wọn.
O ṣé ọkọ mi, Àkànjí mi, ọkọ mi, olówó orí mi. O ṣé. Ṣé bó ṣe múnú mi dùn yìí, Ọlọ́run á múnú ẹ dùn. Àwọn èèyàn á múnú ẹ dùn. Ah, ọkọ mi máa jọ mí lójú o. Ah, thank you very much.
Kó má ti dúpẹ́ lọ́wọ́ mi. Ó jẹ́ ní pé ìwọ ẹnìkan. Ó sì ní pé mi ò rántí láti ọdún tí èmi àti ti ń fẹ́ra. Kò sígbà tó kúnlẹ̀ fún mi, mi ò kúnlẹ̀ kúnlẹ̀.
Ah, ọkọ mi, inú mi dùn ní.
So I'm excited.
Inú mi dùn, ẹlẹ́bi. Thank you, love.
Darling.
Àárọ̀ là báyìí.
Ẹ but madam, ẹ rántí láti prepare oúnjẹ fún mi.
Kò sí wàhálà, ó kúkú mọ̀ pé máa ń ṣe oúnjẹ fún ẹ. Èmi ò ṣe wàhálà. Ah, ọkọ mi Àkànjí mi, ó ṣeun.
Àsọkọ mi pé kémi èmi àti wọn lórí level yẹn ká máa pàdé mọ́.
Thank you, love. Nípa ìgbà tó pàdé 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 pàdé.
Ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ owó yìí ká máa pàdé mọ́.
Ah, ọkọ mi, ọmọ nílẹ̀ kọ́kọ́ lọ tọ́jú ẹ̀sìn pàdé. Ah, I'll be back.
Mummy, àwọn owó yìí náà mo fẹ́ wò. Ìyá ìbejì ó dúró fún ìyá Tèmi. Wọ́n dúró fún wọn ní kó gbaṣọ. Gbogbo àwọn owó yẹn ni mo ṣàkáǹtì bíbá mummy.
Wo Dúpẹ́, ṣe sùúrù o. Ìyá Kọ́lá rèé. Yes, mo rówó tiẹ̀ fún 100 bundle. Ìyá Káfídípẹ̀ 800. Kí ló dé Mrs. Jimoh tó kọ síbí?
Wọ́n sọ pé àwọn ti wá rí yín nígbà tó wá gbaṣọ.
Ah!
Wọ́n ní àwọn ti wá rí yín ni mo dẹ̀ try nọ́mbà yín gbà yẹn, nọ́mbà yẹn ó wà switch off ni.
Dúpẹ́!
Màá.
Ta ló sọ pé wá rí mi? Ọ̀nà wa kó owó fún mi.
Wọ́n láwọn wá rí yín.
184,000.
Wọ́n sọ pé àwọn ti fi yín náà, wọ́n sọ pé àwọn Ti san fún yín ni màá.
Ṣé kìí ṣe pé orí ẹ̀ ti gbálẹ̀? Ṣé ìyá mi sì máa ń kó owó fún mi ni àbí ó máa ń kó fún ẹ tó o máa ń ṣàkáǹtì owó mi fún mi? Wọ́n náà sọ pé sákàǹtì mi láti gbà wọ́n
ní. Ẹ káàsán máa.
Aya ọlá.
Ẹ rà má.
Káàbọ̀ máa jà kúrìn. Ṣé dáadáa ló dé?
Àdúpẹ́ ma.
Dádì yìí ńkọ́?
Àwa.
Àwọn ọmọ mi ńkọ́?
Gbogbo wọn wà má.
Ṣé yóò tẹ̀lé bọ̀ ni?
Rárá ma.
Níbo ló wá gbé Fọlákẹ́mi mi sí?
Mo ti gbé sọ́dọ̀ mọ́ sí mi ma.
Aṣọ yẹ kó gbọ́mọ mi ló yẹ kó mọ̀ wípé màá fẹ́ máa rí wọn lóòrèkóòrè.
Mọ̀mí ẹ wò ó mọ ojú mọ́mì mi, so mo kàn gbélé síbẹ̀ ni.
Anyway, kò sí problem. Ẹ má bínú. Wo ṣọ́ni tí bá kó ìgbàdúgbò ẹ̀ wọ́n máa wọ́n ojú ẹ̀ kiri ilẹ̀ bóyá ó ti jábọ́ ní àbó ṣì wà ní sọ́kẹ́tì kó ṣe lọ wọ́wọ́ wèrè. Ṣọ́ni bó ti ṣe lọ yẹ má tọjà kan ní ṣọ́ọ̀bù mi mọ́ o. Kò sí lẹ́yìn pé kó o jókòó tẹ́nì bọ́dì bá nídìí nǹkan kan gba nǹkan tó bá nídìí kó gba ọ́dà àwọn sílẹ̀ ṣó ti wọ́n èmi àti ẹ̀ àkọ́tì ọ̀rọ̀ wa máa sọ. Má tajà mi ò dẹ̀ rán yàn wá gbowó lọ́wọ́ ẹ̀.
Mọ́mì, ẹni ẹ pẹ̀lẹ́ ma.
Pẹ̀lẹ́ máa dìá.
Ah, mọ́mì, ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ wò, èmi pẹ̀lú ọkọ mi àfinú kò nú. Ó dẹ̀ kí n mọ̀ wípé òun ti ṣẹ̀yìn. Àdẹ̀yìndé ṣẹ̀yìn, òun náà dẹ̀ mọ̀ pé òun ṣẹ̀yìn. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ bí bá sì mọ ẹbí ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Ó lahùn fún ẹ. Ó jẹ́wọ́ fún ẹ pé kì í ṣe pé ṣe lèmi àti àbúrò bàbá òun parọ́ mọ́ òun.
Rárá o, ó ti parí fún mi. Dẹ̀yìndé jẹ́ kí n mọ̀ wípé owó ilẹ̀ ọjọ́ sí òun ò ná lásán o, òun invest sí nǹkan ni. Òun ló yí sí gbogbo owó tóun nílé ni tó fi ní ọlá tó fi ní gbogbo ẹ̀ tó nílé ni. Ṣé wàá gbọ́? Ó sọ fún mi, ó ní wípé tó yẹ pé báǹkì lòun ti ya owó yẹn, interest máa wà lórí ẹ̀. Ó wá jẹ́ kí n sọ fún mi, ó fún mi ní check. Ẹ wò, check tó ní kí n mú fún yín ní ilé. Àti ojú owó àti interest tó yẹ kó ti kún láti jọ gbogbo ẹ̀ ló wà nínú.
Ìyá Fọlákẹ́mi, jọ bá mi ka fígọ̀ wo kí ni ọkọ ẹ̀kọ́ sí jẹ́?
25 million naira.
25 million naira.
Bẹ́ẹ̀ni ma.
25 million naira. Dúnà ẹ̀yìn check yìí ó dẹ̀ dẹ́ lójú wípé Dẹ̀yìndé ló ní check yìí.
Àlójú mi ló ṣe kọ́ tó yá kúrò nínú check yẹn tó fún mi.
Ṣé sùúrù o, owó tó dẹ̀ kọ sí inú check ó dẹ̀ lójú pé kì í ṣe pé Dẹ̀yìndé tún fẹ́ kí n tún ṣe ẹ̀wọ̀n.
Ẹ jẹ́ kí n fi kankan dá yín lójú pé pàyà yín já ni. Èmi á lọ sí báǹkì lọ́la, máa fara mi lọ káàṣẹ fún yín. Kò sí wàhálà mà.
Ìwọ ló máa lọ gbà.
Bẹ́ẹ̀ ni mà. Mọ̀mí ẹ má wọrí, kò sí wàhálà, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ gbọ́n mà.
Tó lè sọ dá ẹ lójú.
Àbí báǹkì ló lọ. Ó ṣe mú check mi fúnra rẹ̀ ló ní ó dáa pé bóyá kò má bàa wàhálà mi kí n jẹ́ kó lọ káṣí mi wá ní báńkì. Nígbà tó lọ gan ló bẹ̀ mí pé kí n jọ. Ó ní kí n bá òun yọjú sí dáàdì kí n jẹ́ kí ẹ mọ̀ wípé òun ti wà láwọn pé kẹ́ ẹ dẹ̀ jókòó dé òun. Mo fẹ́ bá yín níbí nígbà tó ń bá máa dé. Díẹ̀ kò yé mi, ó ṣàní kí ṣàjọ pé ó ṣàfẹ́ di báyìí.
₦5 million.
Ẹ kú lẹ́wà o.
Ah,
Ẹ ra sà.
Ó jàre, káàbọ̀
Daddy.
My dear.
ìyàwó mi, ẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé dáadáa ló dé?
Yes, sir. Daddy. A dúpẹ́ sir.
Káàbọ̀, àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà sir.
Ìdẹ̀yìndé fún rẹ̀ náà kọ́?
Ẹ wà sir.
Very good.
Daddy, ẹ ra sir. Ṣé rí owó tó wà ní báyìí sir? 25 million. Dẹ̀yìndé ní kẹ́ mú 20.
Jókòó, my dear, just sit down.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Jókòó.
Dẹ̀yìndé ní kẹ́ mú ₦20 million. Kẹ́ bóun fi ṣe ọ̀rọ̀ gbogbo ilẹ̀ tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ ilẹ̀ kẹ́ bóun fi ṣe. Ó ní èèyàn tó kan lápá tó kan lẹ́sẹ̀ ẹ fún gbogbo wọn gbogbo ẹ̀ ni. Ó wá ní wípé ₦5 million tó kù wípé kẹ́ fi fún mọ́mì. Wọ́n bò fi renovate ilé yìí pé tóun bá máa dé òun á rí ibi dé sí.
Ó kárí, ó kárí.
Ìyá Fọlákẹ́mi, a lè ṣe bẹ́ẹ̀.
Wàá kí ló wí?
Bàbá ọkọ mi má dà lóhùn. Ó ní nígbà tó ti yanjú tọ̀rọ̀ olówó dé wípé kí n bọ́ sílé, kí n gbẹ́rù mi, kí n dágbére fún yín pé mi pẹ̀lú òun lájọ ń padà. Ṣé olówó tó gbé wá ẹ̀ lóòótọ́ o ti hand over fún bàbá yìí, àmọ́ mo gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ sí gbogbo ibi tí wọ́n fẹ́ san àwọn owó yẹn sí.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ kí n bẹ rìn, ìwọ máa lọ. Ẹbí bàbá yìí ni bí mi ò bá wà, àwọn gan máa lé mi sọ́nà, máa wá.
Ìyá Dẹ̀yìndé, bó ṣe rí lára ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ sórí kò lè rí bẹ́ẹ̀ yìí. O ti gbọ́, ẹnìkan kì í já wa dé.
Bẹ́ẹ̀ni.
A jọ máa débi, a máa fojú sí bá ṣe máa pín owó ẹ̀ tí inú oníkàlùkù máa fi rọ̀, tó fi máa rọ̀, tó fi máa rọ̀ ni. O ti gbọ́, ṣe sùúrù, ìwọ lè máa lọ́ǹtì ẹ̀, àwa bá ẹ̀.
Ẹ mummy, mo bá Dẹ̀yìndé náà sọ wípé léyìí tó ti yanjú ọ̀rọ̀ owó yìí wípé ká kúkú jọ wá, kò dá mi lóhùn. Ó tún bẹ̀yìn náà sọ̀rọ̀ sí yẹn ní ẹ̀fẹ́ tẹ̀lé mi. Ọ̀dà náà mọ̀, ẹ wò, bó jẹ́ oṣù 2, bó jẹ́ oṣù 3, ẹ tó decide pé ẹ máa tẹ̀lé mi. Ìgbà náà gangan ni ẹ máa lọ. Àmọ́ nísìnyí, a máa jókòó síbí báyìí tẹ́ máa fi sọ pé ẹ máa tẹ̀lé. Bó jẹ́ gbá màá bá yín gbé, bó jẹ́ àwo àjọ máa gbé náà.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan.
Ṣé iná rí pé ọ̀nà ti dókòríta mẹ́ta, ó ti dojúrú báyìí? Àti parọ́ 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 parọ́, irọ́ gan ti wá pin báyìí sí. Ẹ kí ló kùtà tí wọ́n fẹ́ sọ fọmọbìnrin báyìí? Àfọ̀rọ̀ ṣe lè ṣẹlẹ̀ àfiparọ́ cheque náà ti mú wáyìí báyìí lówó tí mi ò tí ẹ̀ rí láyé mi. Kí ni nǹkan tó tún wá kùtà fẹ́ sọ fún?
Ìyá Dẹ̀yìndé,
Ẹ jẹ́ ká kúkú làwọn fún un.
Ìyẹn ni kó má sọ, wọ́n là ń fún o, wọ́n là ń fún o. Ah, ó léwu gan. Mo lóòótọ́ ni ọ̀nà dóríta mẹ́ta pẹ̀lú ìwà. Ó ti yẹ. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní pẹ̀lẹ́ báyìí la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ọgbọ́n ọgbọ́n dẹ̀ làgbàlagbà fi ń sá fẹ́ranko ńlá. Níta máa ṣe kù. Èyí tá à ń ṣe kí ni ṣe kù. A máa lọ sọ́hùn.
Lọ́bù.
A máa lọ, a máa tẹ̀lé ọmọbìnrin yẹn dé ọ̀dọ̀ Dẹ̀yìndé.
Bàbá ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, farabalẹ̀.
Ó dà, mò ń gbọ́ yín.
Tá a bá tẹ̀lé dọ́dọ̀ Dẹ̀yìndé, tá a bá wá fojú gan ni Dẹ̀yìndé báyìí, a jẹ́ pé ìrírí ayé wa ó lé kan nìyẹn, torí mi ò rí wẹ̀.
Wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kí ló ṣẹlẹ̀? Níbo ló wà látàárọ̀ tí mo hàn títí tí ò ṣílẹ̀kùn?
Rárá mà, ọ̀gá náà lè pè mí pé kí n wá bá wọn ra slice bread ní ipò títì.
Níbo lọkọ mi náà wà?
Wọ́n wà nílé.
Ẹ ṣáà lọ kẹ́rù tó wà ní mọ́tò bọ́lẹ̀. Ẹ máa bọ̀.
Mọ́tò ẹ̀ wò ẹ̀ pa.
Ẹ kúlé o. Sweetheart. Mummy, daddy, ẹ máa bọ̀. Ẹ wá jókòó sáà. Ọ́nì, níbo náà wà? Ẹ jókòó sí, ẹ jókòó.
Ṣeun.
Kẹ́yìn wá jókòó. Sweetheart, baby, ẹ kúlé o.
Bàbá ọkọ mi. Àkànjí ẹ̀dú. Ọmọ ló mọ àpẹ̀rún. Ọmọ lọ́rùn agogo.
Daddy, ẹ mọ̀ mi, mò ń bọ̀, ẹ jẹ́ kí sáré wò ní the other sitting room. Mò ń bọ̀.
Ẹ lọ wò.
Yes, sir. Baby, níbo lọkọ mi wá gbà mí? Bẹ́ẹ̀ kò jẹ́ sọ wípé òun jáde. Baby! Daddy, daddy, jẹ́ kí tún wò nínú.
Ẹ wá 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 jókòó. Pẹ̀lẹ́. Sórí pé a ti tẹ́ ẹ lọ́rùn. Àbúrò bá tẹ́ ẹ lọ́rùn, kò fẹ́ ká wá bí Lórí gbogbo ta sọ fún ẹ pé ọkọ ẹ talẹ̀, ó kówó lẹ̀ lọ, ó ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Sórí ọkọ ẹ, èèyàn dáadáa ni. Kò jẹ́ ẹnì kankan lówó. Ọkọ ẹ ò ta ilẹ̀ mọ̀lẹ́bí kankan kówó sá lọ. Ọ̀rọ̀ Dẹ̀ǹdé nígbèésí ayé ẹ̀ ṣàn láàárín ni ajé nínú ní pẹ̀kọ̀rọ̀. Kò dojú tì wá, kò dẹ̀ jẹ́ ẹnì kankan lówó. Gbogbo ń ta sọ yẹn pátápátá, irọ́ la fi pa fún ẹ. Yorùbá dẹ̀ ní bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan ṣoṣo báyìí ló tọ́ máa bá. Òdodo ọbẹ̀ wọ́n fẹ́ fi hàn ẹ́ lẹ́nu.
Ẹ rọra mà. Àti wò yín inú ilé mi ò mọ̀ pé ẹ̀yin báyìí ni ẹ wọ̀ bá. Ẹ rọra. Ìyàwó mi.
Pẹ̀lẹ́ máa ṣe ṣàlàáfíà. Ṣé wàá fẹ́ gbogbo báyìí?
Ẹ ti mọ ìyá Délé. Ó ṣàní pé dandan dandan mo gbọ́dọ̀ wọ inú ìlú lé mi. Èmi dẹ̀ ní nǹkan tèmi ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tó ti yé yín. Mo ní wípé kó jẹ́ aago 10 ó ní mo ṣe tán lọ́dọ̀ wọn máa ya ọ̀dọ̀ yìí. Yàtọ̀ sí wípé wọ́n tún rán mi níṣẹ́ sí i. Bẹ́ẹ̀ pé kí n kó owó ìfún yín. Dẹ̀dẹ̀ ó ní kí n fún yín mà. Ọmọ yín Dẹ̀dẹ̀ Àkànjí. Orí gbá ní fún yín lówó o, Àkànjí ní fún yín o. Ah, mami, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Baby,
Hello, sir. Báwo ni ṣiṣẹ́ lọ?
how are you? Mo wà ókè owó lẹ́ni.
Ah, irọ́ ni o. Rádẹ̀ndé.
Yes o.
Ẹ ká sọ.
Báwo ni àyà?
Ah, fine. But ṣé ò sí? Ẹ sọ fún wa pé ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Yeah, actually, àṣà àti ìjẹta tí mò ń sin ẹ̀yin méjèèjì wọnú mọ́tò tẹ́ ń lọ, mi ò mọ̀ pé máa wà lẹ́kọ̀ọ́ lónìí. Bọ́n nǹkan tó fà á rè láti ọdún kẹjọ tí Tóyè tó ti wà lẹ́kọ̀ọ́. Each time tó bá ti wá sílé ọdún báyìí, ọjọ́ tó bá ń lọ gangan, mi ò kì í sùn mọ́jú. Màmí máa bẹ̀rẹ̀ sí ní kó lálé ọ̀rọ̀ fún mi ní look at Tóyè, ìjọsọmọdé ní same school lẹ́jọ́ lọ. Look at him, òun ló tẹ̀lé tó ń wá ọ̀rọ̀ tìjẹta yẹn wá burú débi pé mi ò lè sùn mọ́jú, mo fẹ́ ní hypertension. Mo yẹn jí bàbá kan decide tó bá ti di èní o, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́. Tóyè, mo ti dé sẹ́kọ̀ọ́, mo ní ìdíṣẹ́.
Iṣẹ́
Just like that.
kò possible bẹ́ẹ̀. Èkó la wà yìí, kì í ṣe ìlú òyìnbó tó máa débẹ̀ lénìí tí wàá máa wáṣẹ́ láàárín ọ̀sẹ̀ kan kiri.
No, mi ò fi packaging sí o. Ẹni iṣẹ́ tó bá wà available nìkan fún mi o. Màá ṣe kó sá ti máa yọ owó.
Èkó la wà yìí, tó bá jẹ́ pé o fẹ́ máa gbélé ìyẹn ò ṣe problem. Ṣó ti yẹ? Ó ti tó jàre ní kíni.
Mo wò pọ́nrìn sásìkò ni.
Ó ní kíni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti rí bàbá ọkọ ẹ̀ sí kò ní jẹ́ ká gbọ́rọ̀ mọ́. Anyways, kó tó di wípé mo wá sí ìlú ìyẹn fún ilé ọdún ní last week. Ṣó ti yẹ, mo ti bá mi sọ̀rọ̀. Ó ti jẹ́ kí n mọ̀ pé ní department àwọn ní ibi iṣẹ́ tó wọ́n ní ìdènà tó lè assist wọn ní department ẹ̀yìn six ló wá. So wọ́n ní ìdènà kan bẹ̀ láti lè bá assist wọn. Well, mo dẹ̀ ní no problem. Opportunity ló jẹ́ pé ohun tó ń sọ yẹn side ọ̀dọ̀ wa ni wọ́n ti ní ìdẹ̀ tí bá dé máa wá yìí kan. So wọ́n gbogbo ló yẹ kí n máa pè ní Adémọ̀rin.
Orúkọ tí mò ń jẹ́ gangan nìyẹn. Adémọ̀rin gangan ni. Ọlọ́run.
Ah, ìwé ìdílé kí ni? Màá ní pé kò sí ẹ mọ́. Ó ní àná so wọn á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Á gbé ìgbésẹ̀. Gbà, Mr. Muiwa sọ pé kí wọ́n go through ẹ̀. Anything tí wọ́n bá rí bẹ́ẹ̀ kàn get back sí mi ń sìn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní time. Okay? Oh, my dear, I'm so sorry, please. Jọ. Ṣó ti pé Bọ̀dé?
Bọ̀dé, Bọ̀dé ní báwo? Wọ́n mi pé Bọ̀dé jàre.
Oh my God, má ṣe bẹ́ẹ̀.
Oh my love, ọ̀rọ̀ Bọ̀dé tó sọ́ọ̀sì ló jẹ́ rántí. Bọ́dá Dẹ̀ndé, wọ́n ní àwọn onílé ráyè tẹ̀lé wa lọ sí ìlú mọ́lẹ̀. In fact, wọ́n fún wọn ní owó yìí.
Wọ́n ní kí n kó fún ẹ kó bá àwọn kó fún wọn mi.
Ṣé bí ìgbà tó gbọ́ pé mo fẹ́ lọ kí mọ́mísì tọ̀dọ̀ mi, olù náà sọ pé ó fẹ́ tẹ̀lé wa lọ pé kó ń lọ èrè mọ́mí o, kò tún lọ mọ́.
Wọ́n láwọn ò lọ mọ́, wọ́n láwọn ò lọ mọ́.
Ẹ kò sí problem, máa pè é, máa jẹ́ kí.
Wọ́n gba àgbà kí n tó lọ.
Ẹ kò sí problem, máa pè é, máa mọ ìdí tí ò fi lọ mọ́, àbí báwo? Pẹ̀lú ẹ nù kó yẹn dání, tá a bá dẹ̀ lọ màá gbà lọ́wọ́ ẹ̀, tá a bá dé nǹkan pa.
Bàbá ọkọ mi.
Ah, ìyá Dẹ̀yìndé, ó jàre.
Ẹ kú kalẹ̀ sà. Bàbá ọkọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò wọ́n ti ṣẹlẹ̀ o. Ẹ wọ́n tún ti ṣẹlẹ̀ o. Wọ́n ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé? Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o. Ọlọ́run má jẹ́ kú báyìí o.
Ṣé fara wo ìfọkàn balẹ̀?
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí sùn dé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi. Mo níyàwó mi báwo? Ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé. Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Ó dà o. Eléyìí ṣe tá à ń pariwo sí o. Kò dẹ̀ ṣe téèyàn ń jáyà sí. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Kó fọkàn ara ẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin yìí ń jẹ́ kó mọ́lú o. Ó nídìí tí ọmọdé yìí ń wá tó ń wá tó ń wá tó ó fẹ́ ṣe é láàánú ni o. Ṣé wọn jọ́ kìíní àná tó fowó ránṣẹ́ sí ẹ? Ṣé wọn pé ọwọ́ àánú ló gbé gbogbo ariwo ẹ pátápátá náà débi tó wà náà fi rí mọ́? Má tún jẹ́ kí eléyìí rí bẹ́ẹ̀ o. Fara ẹ balẹ̀.
Bàbá ọkọ mi.
Ṣé o ṣáà ti bara jẹ́ lójú ẹ̀?
Bàbá ọkọ mi ṣàánú lélẹ́yìn ni àbò ń ṣẹ̀rù bà mí. Ó ṣẹ̀rù bà mí lélẹ́yìí.
Ẹ̀rù kó ṣẹ̀rù bà ẹ́. Olówó wá olówó ìyàwó Dẹ̀yìndé olówó wá tọmọtọmọ. Ẹrù wo ló fẹ́ ṣe bà ẹ́ ń bẹ̀? Ṣé òun ló yọ sí ẹ lójú oorun ni? Àbọ̀ òun ló yọ sí ẹ gan boro?
Rárá o.
Kó ṣẹ̀rù bà ẹ́ o. Wo má bà nǹkan jẹ́ o. Má bà nǹkan jẹ́ o. Tó bá dùn má bara jẹ́ o. Ṣé ò fún lára kankan?
Rárá o, mo kàn ní kó jókòó ní pé mò ń bọ̀.
Ẹ ṣé ò fún lára? Má fún lára.
Mo rò bẹ́ẹ̀.
Má fún lára. Má fún lára rárá. Ìjà tí bá dé mi, àmọ́ tó àṣìṣe wọ́n má wàá bá ìjà tó bá bara jẹ́ o.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́ sá.
Farabalẹ̀. No, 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 no.
Ẹ sọ pé lórí.
Come, come, come. No, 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 no. No, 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 no. Ẹ farabalẹ̀. Farabalẹ̀. Wá jókòó, wá jókòó. My God. Wá jókòó. Wá jókòó. No. Oh.
Wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun mọ́. Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀?
James
Kò sí tuntun.
Ọládẹ̀yìndé Àkànjí mi, ṣé wípé òkú ni ọ̀pọ̀ tí mò ń bá gbélé láti ọjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ìwọ ni kó o palẹ̀ ara rẹ mọ́ kó o sì sí ọkàn rẹ gírí. Má jẹ́ kí àwọn ọmọ rẹ mọ̀ páwọn ò ní bàbá láyé mọ́ o. Àti wípé ohun tí o máa jẹ dọjú ayé ẹ àti nǹkan táwọn ọmọ ẹ máa jẹ dọjú ayé wọn, débi owó school wọn, everything, ọkọ ẹ ti ṣe sílẹ̀, kí ló tún bà ẹ́ lẹ́rù? Fọkàn balẹ̀ jọ̀ọ́, má fi rònú ṣera ẹ léṣe.
Àkànjí mi, má dẹ́rù bà mí, má dẹ́rù bà àwọn ọmọ ẹ̀.
Wọn kúkú ní dẹ́rù bẹ́ẹ̀, wọn ò lè ní dẹ́rù bá àwọn ọmọ wọn náà. Ìwọ ni kò ṣọkàn ara ẹ gírí.
Mo kàn fi etí gbọ́ ni. Mi ò gbàgbọ́ wípé ó ṣẹlẹ̀. Àṣé pé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun mọ́. Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀? Kò Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe? Kò sí tuntun mọ́. Ó yá ẹ wò ṣẹlẹ̀ yìí o. Kò sí tuntun mọ́. Kẹ́ ẹ lè gbà wípé. Kò sí tuntun mọ́. Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí. Kò sí tuntun mọ́. Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe? Kò sí tuntun mọ́. Àní lábẹ́ ọ̀run. Kò sí tuntun mọ́. Mẹ́ta là ń ṣẹlẹ̀. Kò sí tuntun mọ́. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Kò sí tuntun mọ́. A ò ríru eléyìí rí láyé. Kò sí tuntun mọ́. Ẹ̀rù la fi ń dábàrà ẹni. Kò sí tuntun mọ́. Àní lábẹ́ ọ̀run. Kò sí tuntun mọ́.